Very lucky to have him as a king.
Àdúrà Òkèigbó ló gbà tá a fi ní irú ẹ̀ lọ́ba.
Ní ààfin pàápàá, téèyàn bá tiẹ̀ sọ fún mi pé a lè parí ààfin kárí ìjókòó báyìí títí ọdún ìfi máa parí, máa jiyàn mọ̀ṣá láàrin oṣù 2 sí 3 ó yanjú gbogbo bẹ̀.
We have been witnessing a lot of development in Okeigbo.
It's a blessing to us in this community.
My name is His Royal Majesty Oba Akintoye Felix Adeoye, the Arekugbaigbe the Fourth, Oluoke of Okeigbo Kingdom in Ile-Oluji, Okeigbo Local Government Area of Ondo State in the Federal Republic of Nigeria in Africa. My great-great-great-grandfather was the first leader of this community, Arekugbaigbe the First. His son, Adegbite Arekugbaigbe the Second, and another son, Adepegba Arekugbaigbe the Third. I come from the lineage of kingship, but I never knew that one day it would be my turn to wear the crown. God prepared me for position of leadership from a younger age. I've occupied leadership position and I've started running business for over 30 years, and I've served in different committees and organizations where I've played leadership role. In the past 2 years, I'm still the serving current president of the Real Estate Developers Association of Nigeria. I was ordained a pastor in 1997, and I've taken so much responsibility in the church. So when you look at the church, corporate world, and even this community, I've never been far away from the community. I schooled here, my primary school was here, a bit of my secondary education, and attended Obafemi Awolowo University at Ile-Ife. So during my days in the university, I visited home regularly, particularly during holidays, where we assist our younger ones in extramural classes, and we organize motivational career programs for them. Leadership is not new. My new role as a king involved leadership responsibility, which I'm well equipped for.
My name is Alhaji High Chief Moshood Ogunlowo. Talking about our Kabiyesi, Oba Felix Akintoye Adeoye. We started together as a youth. We played football together, and fortunately we attended the same university, and that's Obafemi Awolowo University. Right from that particular time, I've been seeing the leadership traits in him.
I am Emeritus Professor Adetola Olatunji, High Chief Lodoko of Okeigbo Kingdom. I have known Kabiyesi since his youth, and he has been a very intelligent person, and he's very philanthropic too. Above all, he's very religious. He's a very gentleman, he's very humble, and very respectful too.
Tá bá lọ sóko, tá bá lọ sájò, ilé náà ni a máa fàbọ̀ sí. Mo fẹ́ràn ìlú mi, I love Okeigbo, and before now, I've been to many countries, but no place rival the comfort that I get in this community. I don't need AC to sleep in Okeigbo. I will say that it is what I would describe as early retirement to refire and to use the rest of my energy towards the development of Okeigbo Kingdom.
Orúkọ mi ni Ọba Adépẹ̀lúmi Olúgbénga Peter, tá a mọ̀ sí Ọba Tẹ́lẹ̀ ti ìlú Ọlọ́run Tẹ́lẹ̀ ní ìlú Òkèigbó. Mo jẹ́ ìkan nínú àwọn ọba àgbègbè. Mo rí wọn gẹ́gẹ́ bí onírẹ̀lẹ̀ èèyàn tó yẹ pé ó dẹ̀ gba ìmọ̀ràn, ó dẹ̀ jẹ́ ẹnìkan tí mo rí tó jẹ́ wípé ó fẹ́ ire ìlú Òkèigbó. So nídìí èyí ó kó àkóyawọ́, ó ran ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́wọ́, àwọn ọ̀dọ́ lóríṣiríṣi.
Orúkọ mi High Chief Ebenezer Adelakun Farotade. Orí Òkèigbó dá lọ́pọ̀ lásìkò yìí tí a ní ọba yìí. Ìdùnnú gbogbo ìlú pátá ni wípé ó jẹ́ ọba wa. Ṣùgbọ́n ní èrò ọkàn tèmi, Ọlọ́run ló yàn fún wa, kì í ṣe mímọ̀ ṣe ẹnikẹ́ni.
Okeigbo is just a community in Ondo State. But what I tell my people, the message I pass across to them is, yes, we need government to develop our community, but what can we do on our own? For example, in December, some hoodlums or thieves carted away cable that brought electricity to this community. Where we could have waited for governments or begin to pursue Benin electricity that supply us energy here. But leadership is responsibility.
I called the people responsible for the fixing of the electricity, and I told them to give me the value of what the cost, and I paid them. Electricity was restored back to my community. I'm here to be responsible, and I choose to be responsible for the development, for the interests, for the well-being of my community. I school here, I grew up here, and I love this community. So my passion is, whatever the shape or the shade of the responsibility, I'm up to the task.
Before he became the Oluoke, he has been a very great asset to Okeigbo Kingdom. During the Okeigbo Day celebration, he has always been contributing in no small measure to the financial growth of Okeigbo. And I was not surprised on the day he was given the staff of office, he empowered people with the sum of 50,000 naira each. And last December, we had an occasion that we've never had before. It was called a unity walk, where he himself as the Kabiyesi led us through the nooks and cranny of Okeigbo Kingdom. And when we came back to the Civic Center, there was distribution of food items as well as money. And since then, we have been witnessing a lot of development in Okeigbo.
Inú mi dùn lásìkò tí ọba yìí jẹ, torí ìlọsíwájú ó dé bá ìlú Òkèigbó fún ọwọ́ tó ti ẹ̀nà sí ìlú Òkèigbó láti tún ìlú Òkèigbó ṣe. Iléèwé gbogbo tó ti dòkú, ó bẹ̀rẹ̀ sí jíǹde. Ìyí tí ò ní tíṣà, ó ń wá tíṣà sí. Èyí tí ò sí ṣíà, ó ń ra ṣíà síbẹ̀. Ìdílé bàbá mi òun ni ìyá ìyá ẹ̀. Ó múnú mi dùn láyọ̀ ọ̀tọ̀ pé nǹkan rí jáde nínú ìdílé bàbá mi.
Inú mi dùn gbà tó jọba yìí. Ó ń fún wa lówó, ó ń fún wa ní jíjẹ, gbogbo bó ìjọba náà inú ìlú dùn sí.
My name is Honorable Adeboye Adebare, the Executive Chairman of Ile-Oluji Okeigbo Local Government. To God be the glory today, we are having a Kabiyesi that is well known all over the world. Not even Ondo State alone, it's all over the world. It's a blessing to us in this community, and it's a blessing to us in the Ondo State at large. I must be honest to myself that at this crucial time, such a person came up for the service of his community. It's a blessing to us in this community.
Eléyìí tẹ́ ṣe wá jọ wá lójú o, quality job lẹ ṣe fún wa o. Eléyìí tẹ́ ṣe kò pé bóyá ẹ ṣe fún ìlú Òkèigbó nìkan, ẹ ṣe fún ìrandíran tìyín náà, àbáyé ni tíṣà yóò wò. Wàá má yẹ pé bóyá èmi nìkan ni. Ó wù wá o. Well, I will be looking forward to remembering me in the area of capacity development. And what do I mean by capacity development? In the area of education. Education has helped me in life and it has helped a lot of people. I want to encourage the youth of Okeigbo, children of Okeigbo, to go to school. I will be doing a lot of career development. I will also be visiting and ensuring that our primary and secondary schools, they are well equipped for the students. I'm going to mobilize my personal resources and donations from the community and outside community to invest in education. I believe so much in education, and I believe that education opens doors. It makes you to be responsible. We have a technical college in this town, and that technical college must be equipped, must be ready to prepare their students for the future. My interest also is in the medical.
Látìgbà tí wọ́n ti gun orí àléfà, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Irú ọba bẹ́ẹ̀ náà là ń fẹ́ nílùú, ẹni tó yẹ pé kì í wojú ìlú kó tó di pé yóò máa ṣe nǹkan. Eku ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ, kò sí wàhálà. Irú ọba bẹ́ẹ̀ là ń fẹ́ nílùú Òkèigbó nítorí pé olówó ni wọ́n sì jẹ́ ọ̀jọ̀gbọ́n.
A sì dúpẹ́ pé àsìkò tiwọn ó tù wá lára, àwọn àlejò ọkàn wọn balẹ̀, ọkàn onílé náà balẹ̀.
Third legacy that I want to establish is for my people to go back to large-scale farming. Okeigbo in the 40s, in the 60s and 70s happens to be one of the largest community producing cocoa in Africa. I'm going to encourage the community to go back to farm. Farming is lucrative. Farming is cultural. Farming is tradition.
And farming is heritage. It is our heritage. So as I've said, I'm focusing on education, I'm focusing on healthcare, and I'm focusing on farming. What the challenge? Well, I'm a new king, and being a new king, we still have some people that are not ready to work with me. Well, it's common. It's common in Yoruba land, and not just Yoruba land. So I'm working on reconciliation. I'm working on bringing people towards one focus, and that is, can we just develop our community? I'm not going to discriminate, and I'm not going to flog anybody. I cannot, honestly speaking, mention one individual person. I will say that it's a collective job with my parents, dad, my mom, my stepmom, my brothers, my wife, my children, my teachers, my colleagues. So the making of a man is actually a process. And in the process, you come across so many people in your life. But one thing that I know and resonate with me is that I've worked with so many people in life, I've met so many people in life that have created so much impact in my life. I want the youth, the younger ones, believe that if I could get to the height that I am today, there is hope for them. Honestly speaking, I don't want to exaggerate here, but one thing that I'm sure of is that my reign will bring development. My reign will bring social impact. My reign will bring industries. My reign will create jobs. My reign will boost tourism. Remember that Okeigbo is where you have Igbo Olodumare. You have Igbo Irúnmọlẹ̀. If you have ever read that book, Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀, this is the place where it happened. And that book have to be connected to this community where it came from. My reign will be known for doing that, for creating tourism at Igbo Olodumare, and ensuring that we maximize what we have. Thank you.
Prayer is that he will live very long in very good health.
Pàtàkì ọ̀rọ̀ mi ni wípé Ọlọ́run ló wà ní ẹ̀yìn ẹ̀ tó fi ṣe gbogbo ohun tó ń ṣe. Ọlọ́run náà kò ní padà lẹ́yìn ẹ̀. Àfọwọ́páwó àfèrègì jobì.
Kò ní fi ọmọ ṣe, kò ní fi aya ṣe. Ìyá ẹ̀ sì wà láyé, ìyá ò ní fojú sunkún ẹ̀, òun náà ò ní fojú sunkún àwọn ọmọ ẹ̀.
During his time, Okeigbo will witness a lot of growth and development.
Kó dàgbà, kó darúgbó nínú ọba náà.
Lásìkò tó jẹ́ iye, àjálù burúkú ò ní jálù wá nílùú Òkèigbó, kò ní gborúkọ tí kì í ṣe tiẹ̀, alákòóbá ò dẹ̀ ní kó bá.
Àdúrà sọ́lọ́run ni pé wọ́n láàfọ́ láàánú oṣù àbẹ̀ Ọlọ́run fún wọn. Ẹ̀mí gígùn àti àlàáfíà tó nara tán, Ọlọ́run bá jogún ẹ̀ fún wọn. Gbogbo nǹkan ni wọn, eléyìí tó mí àti eléyìí tó mí, Ọlọ́run fọwọ́ bàjẹ́ kan.
Kí ẹyẹ kó máa ké bí ẹyẹ, kéku ó máa ké bí eku, kọ́mọnìyàn máa fọ̀n bí ọmọnìyàn ní àsìkò wọn.